APC tàná àti tòní. Nǹkan lọ̀rọ̀ ẹgbẹ́ APC láyé ìjọba Buhari tó ré kọjá, bàbá bayé jẹ́ tán. Ọ̀rọ̀ àwàdà ò sí nínú eyín ẹnu ọkọ mi jẹ̀pẹ̀ta orí ibú ní mọ́mọdé pínpín ẹran. Kí Tinubu ó yá múra ní torí gbogbo ayé ló ti gbójú lára ẹgbẹ́ wọn. Ìjọba Buhari ti bẹgbẹ́ olóṣùṣù ọwọ̀ jẹ́ lọ́kàn àwọn ènìyàn. Ayé ti ń forúkọ ẹgbẹ́ wọn wé ti kú pẹ̀lú àrùn. Ó ti jẹ́ kó yé wa pẹ́gbẹ́ gbọ́nlẹ́gbọ́n kó gbẹ́ni ìmọ̀tara ẹni nìkan gbilẹ̀ láàrin wọn. Ọ̀rọ̀ àwáwí kọ́, àárín wọn lowó ń gbé kò dọ́wọ́ aráàlú mọ̀nà kàì. Bó ti yáwó do ní gbèsè tó, gbogbo ẹni wọ́n jọ ń ṣèjọba wọn ò jẹ́ nìkankan lówó nínú ara wọn. Aráàlú náà jẹ lówó. Àwọn òṣìṣẹ́ ASUU náà gbowó lódidi ọdún kan àtàwọn òṣìṣẹ́ ọba míì. Bọ́ba jẹun yóò tán tán rówó kó tán wà ní káràlú ó mú sùúrù lódidi ọdún 8. Ìjọba ẹ mú sùúrù níjọba Buhari ó ti han orúkọ APC lè mọ̀. Àfi kí Tinubu ó múra kó yá àtúnṣe. Abálájọ táyé ò gbà wọ́n gbọ́mọ láyé Tinubu. Bàbá ṣe ni ó múra. Ẹni ejò géjẹ kọ́ ní ó fẹ́nà sọ̀rọ̀. Ebi ń paráyé ìlú òdò. Èèyàn ò sunwọ̀n kò sí rẹwà. Wọ́n lọ́jọ́ ló pa á sómi ń san ẹwà àdánù ni. Buhari ò sọ pẹ̀lú ìjọba ẹ̀ tó kó gbá wọlé. Wọ́n ló tún ń janu kó ń tíráì gbìyànjú kẹ̀. Bàbá aláyé chẹ́ǹjì mọ́ next level táyé wọn ń kọlura. Wọ́n yáwó yáwó ẹbí wọn lóun wọ́n fowó ṣe. Odidi 30 trillion lówó gba two àríjàsá wọn náwó lé lórí láṣẹ ní kí Tinubu ó kó gbogbo wọn. Emefiele tẹ́ ẹ mú òlè tán sẹ́ ẹ bá di pé bàbá dógó fún EFCC kó wá sọ̀rọ̀. Olórí burúkú fẹ́ yáwó olòsì náwó kẹfẹ́ kájọ wọn sọ ní dúró. Alọ́nilọ́wọ́ gbà níbi wọn ò rí òun níkàlẹ̀ kan mọ́ ṣe kówó lẹ̀fẹ́ nìkan kan. Owó wọgbó, owó wọmi. Orí ibú ìràn bí òrùn kì í rọ̀ bí ọ̀wàrà òjò. Ara èèyàn ni wọ́n ti kó. Ẹgbẹ́ APC láyé ìjọba Buhari orí ibú náà wá tàbí orílẹ̀-èdè. Kórí ó gbani lọ́wọ́ ìjọba ọ̀ràn. Àwọn òṣèlú orí ibú lọ́rẹ́ Ghana wọlé yìí lọ́jọ́ sí. Ọkọ ń sin gbà lọ́dọ̀ ẹni ń gbọ́ sí aya, ìyàwó ń ṣaṣẹ́wó nú òtẹ́ẹ̀lì, ọkọ ń ṣe Ghana òtẹ́ẹ̀lì. Ẹ gbọ́ tí ò tó mọ́kọ mọ́kùn bọrùn sí. Àmọ́ níwájú ebi ọkọ ń fi maturity gbé. Àwọn olórí wọn ló kó bá wọn. Ó jọ pé wọ́n wá kẹ́pọ̀ olúwo, olúwa ti gbọ́ tiwọn. Ayé ti bẹ́ súkẹ́ fún wọn ní tire. Ìyàwó Ghana ò sì wọ yẹ̀rì mọ́ ń bẹ́ mọ́ ń bẹ́ mọ́ jọ pé wọ́n ti bọ́ fọ́mọ olóṣó tó fẹ́ tara rẹ̀ lérò náà. Ayé ti yí sí wọn ní tire, ó kú tíá. Olúwa mo bẹ̀bẹ̀ dásí wa lọ́wọ́ ìjọba àsìkò yìí, lọ́wọ́ Tinubu. Bá bàbá ṣe kó o bá ṣe kó yọrí torí gírádùétì ní gọ̀kadà, ọmọ poli ti ń sarin ságolo ṣàgò. Ìwọ ló dá sí Ghana tá a gbọ́ gbé kẹ́kì ọ̀wé tìmọ́ ní pópó dá sí wa ní Nàìjíríà. Àníkàmọ́ṣe rírù ìjọba Buhari mọ́ ni mo ṣe fẹ́ ké tí Tinubu pẹ́lẹ̀ ń mì. Ẹ gbọ́ sọ tiẹ̀ yẹ kí Buhari ó lè sọ̀rọ̀ péjọba tó ń darí ẹ̀ gbìyànjú ṣá. Bàbá aláìní tìjú tí ìrẹ̀lẹ̀ àná rẹ̀ é jí magi. Bàbá tó yẹ kó mókùn kó fòrú gbọ̀nà oko lọ, bó bá rígi tó yàwọ́ kó rọ́jú ṣe bí akọni, kó kí tírẹ̀ ìbọrùn kó ń burúkú òrùn sọnù. Láyé Jonathan, 7,500 lára kó rẹ́sì. Ó dáyé bọ̀dá Buhari, 35,000 láyé ràpò ìrẹsì kan ṣoṣo. Ebi pa gbogbo ayé lódidi ọdún 8. Àfi kí Tinubu ó tètè jí gìrì kó ṣàtúnṣe torórúkọ ẹgbẹ́ wọn tó banilẹ́rù lórílẹ̀‐èdè. Lódidi ọdún 8 ẹgbẹ́ APC lábẹ́ ìjọba Buhari, oore kíni gamugamu wọn wá ṣe lójú àwọ̀ wa? Àǹfààní kílàbíkú wọn ṣe fún mọ̀mọ́ ẹ̀? Ẹni tó yẹ kó rọra dákẹ́ títún jánu, ó ba ayé jẹ́ bọ̀rún ṣe jẹ́ àti gbogbo wọn lódidi ọdún 8, àtọ̀gá àtọmọ ẹ̀yìn, èwo ni yàtọ̀? Èwo ni yàtọ̀ nínú ẹlẹ́dẹ̀ àtọmọ ẹ̀ náà? Ọmọ ń papọ̀, ìyá ń jà bàtà, ẹran eléyìí bọ́ọ̀lù gí, ẹran akọ́lébùn tí ń fẹnu balẹ̀ jẹ́, tó bímọ tí ń pọmọ jẹ ẹranko amáyérun ṣuṣu. Èyí ẹ dálẹ̀ a ò lè gbàgbé láéláé ní bá gbórúkọ Fúlàní ábíyà. Tinubu, 100 days lẹ́tí lò lọ́fíìsì ni mo ṣe ní kéwì bá gbàmọ̀ràn bóyá wọn ajẹ́jẹ́ ọgbọ́n. Ebi ń bẹ nígboro, gbogbo ló gbówó lérí tó di gọbọi. 35,000 lára kò ìrẹsì kí Buhari ó tó kúrò lórí àpèrè oyè. Lásìkò yìí ó ti di 49,000. Nǹkan wọ́n lọ́jà, nǹkan wọ́n tún lé sí ni. Kò sábìyamọ gidi tó lè sùn tàkàkà kó fẹ́ láfalálá. Bó bá rántí ẹbí àtàjí lóru ni. Aago 2 òru ni ó ti bẹ̀rẹ̀ àṣàrò ọ̀rọ̀ lórí ohun tó fẹ́ fi bọ́ta yàtọ̀ mọ́. Ẹni tí ń jẹun tó wù ó pọ̀ mọ́ láyé, ẹni tí ń jẹun tó rí ń lọ ẹ̀ ló kù.
49,000 àpò rẹsì, ₦1,000 per kóńgò, owó tó níye lórí tó tó ní ìrò oúnjẹ sílé rẹran. Ayé ti lè kọjá bìkíáfù. Bẹ́ẹ̀ nìkan bá wá ń sọ pé á mú sùúrù ṣe níwájú ebi ni, bí mi ò jẹ́ máa mú sùúrù jókòó mi sórí tó ṣe é kọ́dá lẹ́ni. Ọ̀kadà tá a ti ń rà ní 70,000 ló bò fẹ̀rẹ̀ tó di 500,000 lọ́jà. Ní wèrè ká tún fi katapila àwọ̀kadà dànù nígboro Àbújá. Mẹ̀kúnnù òrówó gun jíìpù, ọ̀kadà tá a tún gbójúlé ọmọ àtòkò wá balẹ̀ jẹ́ tún mú katakata wó wọn. Ẹni wọṣọ èkísà tí ń jó lóru ni ilẹ̀ ò ní pẹ́ mọ́. Bàbá ẹ̀dá Wike lọ́wọ́ kọ́ kó mọ́ orúkọ Jagaban mẹ́ẹ̀pẹ̀. Tinubu bàbá wa, bọ́gẹ̀dẹ̀ àgbagbà bá ti ń sèso ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì tí sùn ń tà kókóró, kólókó kọ́kọ́ gbọ́kọ́ kalẹ̀ kó gbàmọ̀ràn ni mo ṣe tún fẹ́ kọrin ká kọrin àmọ̀ràn sétí rẹ bàbá. Ayé rí mo ṣe lọ́jọ́ sí nígboro Èkó ńná ṣe ń pariwo Jagaban. Torí ó jẹ́ ọgbórin olófin méje kórin ewì mi ó mọ̀ ṣe kó sọ́wọ́ gbogbo alámọ̀ràn òdì tí wọ́n á tún kọrí orin dàbò míì. Torí gbangba ló yé mi, olórí lè dá kó jáwọn alámọ̀ràn ní òsàn láyé. Àwọn àti rí baba súnmọ́ kásáré jẹ tíá, àwọn tí mẹ̀kúnnù ọjà ariwo lásán ni wọ́n máa pa. Àwọn òpònú gbàgbé pé ohun tí wọ́n gbàgbé ni mẹ̀kúnnù ń rántí. Wọ́n rántí ohun tí baba Olúwọlé sọ lọ́jọ́sí pé bó pẹ́ bó yá mẹ̀kúnnù ó gbèjà ara wọn. Bàbá wa Awólọ́wọ̀ mọ́ sinmi nínú ìtẹ́ ìgbàlà. Bàbá gbọ́ mi, báyé bá ń tura tó ń jẹ́rọ̀ sọ̀mù tó wọ̀lú wá, alágbára ìbá àfi dọ́là rán ṣòkòtò àtẹ̀wù kí gbogbo wọn ó fẹ́ yí tó páǹsì sí, kí ló kan mẹ̀kúnnù? Oúnjẹ ni ẹ kọ́kọ́ mójútó ná, ẹni ebi ń pa ògbọ́gbé ẹ mú sùúrù. Gbogbo èèyàn kọ́ ló lè bá ọlọ́rọ̀ kó sòótọ́. Ẹni bá gbé kútà tí ò kọ nǹkan kan tó jólúwa ló gbójúlé ló lè sọ títọ́ fún ọ. N ò fẹ́ ká yí ó fi ọ́ wé Muhammadu Buhari, ìjọba tí ń dáríjì Boko Haram. Bàbá, ọ̀pọ̀ nínú alámọ̀ràn tá ń súnmọ́ lórí ìkà ló pọ̀ rẹpẹtẹ. Olórí tán máa sọ lẹ́nu náà ń wá kiri. Ló ṣe tọ́ ló ṣe yẹ kó rọra gbowó tó fún gbogbo stéètì padà lórí palétíìfù torí kò lè dọ́wọ́ mẹ̀kúnnù. Àkúkú tí ń rí nínú fídíò bọ́n ṣe ń pín palétíìfù nílọrin Àfọ̀njá, kóńgò 4 ìrẹsì fódìdí àdúgbò. Àríbáwọn olórí ẹbí tí ń bira wọn pé báwo náà ti pín wàhálà. Ẹ wá wàwòrán palétíìfù bó ti ń pín níbòmíì rèé. Wọ́n ṣàyè di bàbí ààlà lórí ẹ̀tọ́ àwọn èèyàn gbogbo. Ọ̀sọ̀ wá di bàbí ààlà, ọ̀sọ̀ wá do ní sàárà. Àbẹ́yìn ògbọ́ ti Bayelsa táwọn dìndìnrín wọ́n tún kóúnjẹ pamọ́ sínú wọ́ọ̀hàòsì tó mọ ayé kẹ́mí tí wọ́n já kọ́kọ́rọ́ fìpá jálẹ̀kùn dànù. Àti ẹ̀gbọ́n báwọn kan ti ń kó tà níbì kan láṣẹ kéékèèké lọ́jọ́ sí pé ẹ má ṣe pín palétíìfù kò lè lọ́wọ́ mẹ̀kúnnù. Ìjọba yín gan ni kókó rẹ̀ sì wọ̀lú kẹ́ wá tà á lówó pọ́ọ́kú-pọ́ọ́kú kí wọ́n yàwòrán rẹ̀ sí tijó-tijó láyé á máa jó jẹun. Àwòrán tó o bá fi síbẹ̀ ni ó máa ṣàlàyé páyé ń jẹ oúnjẹ Jagaban. Ẹ má dá dúró lórí ìrẹsì, ẹ kó fúláwà wọ̀lú tó ìdórí òróró, oúnjẹ mẹ̀kúnnù ní gbogbo wọn. Wàláì, bó bá jẹ́ pé ẹ ti ṣe bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ kówó láwọn stéètì lọ́wọ́, ayé á ti máa dáṣọ wọṣọ Jagaban fúnra ara wọn. Ọjọ́ ẹ ti kówó ní ọ lọ́wọ́ kí láyé rí? Lámilámi wọ́n ti láwọ́ gbẹ. Olóńgì nílẹ̀ pèsè kòkó ọbẹ̀ ẹran ní yọjẹ. Gbogbo oúnjẹ tẹ́ ẹ kó ní ọ lọ́wọ́ kápín fáre bí pa. Etí lobìnrin mú gbóhùn orò àgbọ́sétí ni bọ́n bá ń pin kò kára àdúgbò. Kò kára àdúgbò mi bóyá lè tí a wá wọnú ni. Àmọ́ nígbà ìpolongo ìbò àwọn alákọ̀ọ́rí a máa há pósítà àbòdé bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá kó oúnjẹ wọlé tán, ẹ sì lànà ọ̀gbìn nílànà tìgbàlódé. Ẹ ṣètò káwọn ọ̀dọ́ orí tíráktọ̀ lè gbin oúnjẹ. Ẹ yá wọn lówó, ẹni bá fẹ́ sin ẹran tó fẹ́ sin ẹja. Ẹgbẹ́ gbìmọ̀ kalẹ̀ tó kọ́ wọn nípa pọ́tì kí wọ́n ó rówó sáyé wọn ká lè rẹ́yin rẹ́ran jẹ. Ká tiẹ̀ kọ́kọ́ pa màálù tìná bó ti kọrin bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ìjọba Haúsá ń yá wọn lọ́wọ́ ṣiṣẹ́ ọ̀gbìn lókè ọya. Abalajọ táwùsá ń ta wá yọ. Bí Sókótó gbẹ̀wà, Yorùbá ò jẹun, Yorùbá ò lè sebẹ̀. Bí ò bá lọ́wọ́ èlò gàǹbàrí, àwọn ní ń gbin tá gbin tòmáàtì. Bọ́lágbára ò bá réròjà dọ̀lẹ́. Bẹ́ẹ̀ bá yá wọn lọ́wọ́ tẹ́ ẹ kọ́ wọn wà láì bẹ́ẹ̀ kàmpéènì ìbò mọ́, ayé àtẹwọ́ fún Jagaban. Àmọ̀ràn pọ̀ tó kù, mo sì dúró ná, fọ́nrán ni ò gbà mí láàyè. Bó bá dọjọ́ iwájú, ẹ tún máa gbọ́ tuntun pátú orin ewì yìí ó ń bọ̀.
Mo fàsìkò yìí ń dúpẹ́ lọ́wọ́ ọlọ́ba Gabriel Adéníyì àti pásítọ̀ mi pàtàkì ní Jọ́ọ̀sì. Wọ́n fún mi lówó, fún mi lẹ́bùn rẹpẹtẹtẹ. Mo dúpẹ́, ṣeun lórí iṣẹ́ tí mo ṣe kọjá. Ọwọ́ yín ò ní kànsálẹ̀ àpò. Gbogbo ẹni subscribe page mi lórí YouTube, ẹ̀yin ti TikTok àti Facebook pátá, mo dúpẹ́ dúpẹ́, ẹ ṣeun ṣeun. Olófin méje ń ṣe thank you, much love. Tó bá béèrè wípé talent tó ti ń kọrin ewì látẹ̀kẹ́, jẹ́ ó yé wọn pé mi olófin méje ni. Èmi olófin méje agbọ́n ńlá tí ta orí àṣẹ bí òkúta ọ̀rọ̀ gọ̀dọ̀ tí rẹ́lá láṣejù lẹ́sẹ̀ pì.